Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó máa ṣoore fún ẹ láyè tó ní dojú ìjà kọ ìwọ fúnra rẹ ló máa fẹnu tú gbogbo àwọn olórí ẹ, ló máa fẹnu bá tí wọ́n jẹ́. Ìwọ tẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ló fi parí ọ̀rọ̀ ẹ, gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ ló máa fi ń nà. Olòṣì, abẹ́rẹ́ wèrè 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 tó yẹ pé ó ti di òkú ayé, tó ń bú ẹni tó ń gbélé orí ilẹ̀ ṣe ohun rere ní Nàìjíríà. Òun ò rí Nàìjíríà gbórí ilẹ̀ ṣe ohun rere, ó tún dé ìlú òyìnbó, kò gbórí ilẹ̀ ṣe ohun rere. Olòṣì, ìwọ tó ti parí iṣẹ́ ẹ, ìlú méje, òòṣà méje ni mo lọ gbẹ́lẹ̀ dẹ́ ẹ sí. Mo bí sórí iṣẹ́ tí mo ṣe fún ẹ, iṣẹ́ tí mo ṣe fún ẹ, tó bá sọ pé z wípé mo máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún yàn, máa sọ pé irọ́ ni, pé mi ìburú tó yẹn. Ìwọ ló sọ mí di ọ̀dájú, ìwọ ló tì mí débẹ̀. Ẹ sádọ̀gì, iṣẹ́ tí mo parí lórí ayé ẹ̀, mi dájú yàn, àná èèyàn dẹ̀ ń pẹ́ ṣe mí, ṣùgbọ́n wọ à ó sún mi kàn gírí. Mo dẹ̀ dé agbede kan, mo dẹ̀ wò pé kò ṣeé padà. Olùsì.
Nigeria. I don't have any land in Nigeria.
Ṣé ti ń gbọ́?
My investments in abroad, I invested in abroad.
She lied. She had no investment. She have nothing. All the investment she had is to bully. Investment ẹyọ kan tó ní láyé ẹni is Facebook is her investment. Her page is her investment. Wípé èèyàn ra lé sílùú òyìnbó, kò ní, kò bá wọn ra lé sílùú òyìnbó. Mọ́tò tó dẹ̀ wà ń di ẹ̀dẹ̀ rí, kò san káàṣì, san díẹ̀ díẹ̀ ni, ó sì ń sanwó ẹ̀. Tó bá lọ oṣù kan, oṣù 2, oṣù 3 tí ò rówó san, ó máa gba mọ́tò yẹn díẹ̀ padà, ó padà sẹ́sẹ́ àárọ̀. Ẹ gbọ́rú ẹ̀rí sọ̀rọ̀ mi yé yín. Ìgbà kan ló ń lọ Turkey tó lọ ń ṣe ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù. Ǹjẹ́ òun lẹ ti rí tó lọ ṣọ́ọ̀bù mọ́ pàtó ṣẹ̀ ń lọ? This is my shop, my office, tá ti ń ṣe wé ibi la ti ń ṣe wé, tó lọ ń ṣí wardrobe àwọn oní wardrobe, tásáré tì padà. Ẹ̀yin ni kò sọ pé ẹ béèrè pé bo ní ṣọ́ọ̀bù ẹ̀ wá, àwọn tó ń bá ń tajà ní ṣọ́ọ̀bù Turkey, ọ́fíìsì ẹ̀ lóde bo ló wà, àwọn employee ẹ̀ kọ́. Lórí burúkú ni o. Ojú àlá ló ti máa invest, kò invest lójú ayé rí, kò invest lójú ayé rí. Òun ló máa travel tó máa lọ gba ilé Airbnb. Mi ò gbọ́rú ẹ̀rí láyé. Ah, ẹ̀yin gbarúmọlẹ̀, ẹ̀yin gbarúmọlẹ̀, orí mi rèé o, orí mi rèé o, mojúbà o. Ẹ́sádọ́ọ̀gì ló máa gba ilé Airbnb like normal, kò sẹ́ni tí ò ń gba ilé Airbnb. Ẹ́sádọ́ọ̀gì ló máa gba ilé Airbnb, ló máa tún gbé frame picture, frame picture láti tàn látàrí láti. Mi ò gbọ́rú ẹ̀rí. Ó dàbí kí n fẹ́ lọ gbòtẹ́ ẹ̀ ń sìn, kí n travel, kí n máa travel lọ bìkan, kí n wá fẹ́ lọ gbòtẹ́, kí n wá gbé frame inú yàrá mi, kí n gbé dání, kí n máa gbé sẹ́yìn tí bá ti ń ṣe live chat, kí n máa gbé sójú window, kẹ́lẹ́ bá wọn pé ilé mi mo wà. Ah, ògidì wèrè kẹlẹ̀ wá wo wèrè díẹ̀, mo rò bí àwọn ìgbàlómọdé máa fi kàn ó. Mi ò mọ̀ pé wèrè tó kọ́ǹkì ògidì, ó dẹ̀ máa tún gbé frame photo, frame photo inú yàrá ẹ̀ láti Island, á wá gbé sínú box tó fẹ́ fi travel, á wá lọ gba ilé Airbnb ní Turkey, á wá gbé fọ́tò yẹn síbẹ̀, á gbé síbẹ̀ bí kí n máa ṣe ṣóun sìn, kí wọ́n máa gbé fọ́tò báyìí ipe Turkey mo wà, ilé mi ò. Mi ò gbọ́rú ẹ̀rí, mi ò gbọ́rí láyé mi. Ẹ̀sà bingo ni ẹ́, torí pé ó fẹ́ proof. Kò sí nǹkan tí ò kì í jí. Ó jí ṣọ́ọ̀bù Turkey o, kódà ó tún jílé. Ìgbà kan ló fẹ́ dé sílé yẹn tán, nílé yẹn wà occupied, tó ń bínú. Mi ò gbọ́ rí. Ah, Ẹ́sádọ́ọ̀gì ṣe rí bó ṣe wà yẹn, kò ní investment one penny wípé èèyàn fi owó ṣe investment fọjọ́ ọ̀la, kò ní, kò ní. Ẹ wá wo gbogbo aburú tó ti ṣe fáwọn èèyàn láti 2016 dí ìsìn, kò rí èrè oko jẹ. Ẹni tó wọ ìlú òyìnbó lánàá, within 2 years wọ́n rí achievement o. Ó lọ ṣe ẹ̀ more than 40 years nílùú òyìnbó. Ah, ó gbé sájò.
Ní àwọn ìlú òyìnbó lòun ra kò ní investment o. Ilé tó ń gbé yẹn, ilé council ni o. Ó ń sanwó lóṣooṣù o. Bá mi sódà ẹ̀ lẹ̀, ó ń sanwó lóṣooṣù, rented house ni o. Ẹni tí ó rówó gba ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù gidi lẹ́gbẹ̀ẹ́ títì, kò rówó gbà ṣọ́ọ̀bù pákó pákó. Òun ni first person tó máa kọ́ fi pákó kan ṣọ́ọ̀bù nílùú òyìnbó. Pákó ni o. Ṣé ó tiẹ̀ ń tewé ọ̀hún gan-an? Àwọn olórí ewé lọ́wọ́ ẹ̀ kò rewé tà mọ́. Bó ṣe wáyé, social media, TikTok ló ti ń tọrọ coins. Àwa pàtẹ òbò wèrè, òbò ìṣe, òbò ìyà, a máa bú successful woman tí ò gba coins TikTok. Ah, ẹ sádọ́gì, ayé ẹ̀ ta, ayé ẹ̀ padà jóná, ó jóná gúgúrú tí ò ní remedy. Àní kó máa ráre kú.
I invested in abroad, not in Nigeria.
Irọ́ ló ń pa o.
Why do I have to go? Show off.
Ok.
And
Tanzania tí wọn náà lọ, show off ló ṣe. Ó lọ show off ni. Olórí burúkú, owó ti tán, wèrè ló kù. Kòtónú tó lọ ní 2 years ago, show off náà ló lọ ṣe. So you are now expect Lizzy Anjorin to come and show off because you see the house her husband built. Ìtí wo ò rí ṣe láyé ẹ̀, gbogbo ọjọ́ ayé ẹ̀, more than 40 years of your life, ó fi ṣòfò dànù, ó fi achieve. Ọjọ́ ti lọ, àsìkò ti lọ. Ẹ wọ́n ní lẹ́yìn ìkùlé, ọjọ́ ti lọ, àsìkò ti lọ, o ò lè rí ìgbà yẹn dá padà mọ́. O wá rí Lizzy Anjorin tó kọ́lé orí ilé ọkọ wọn, bó ṣe pé ilé àwòyanu àgbàyanu, kì í ṣe tọkọ sẹ́kọ̀ọ́, tó tún kọ́ sí Ìbàdàn. Orí ẹ̀ wá burú, ó wá ní show off. Olòṣì, ìwọ lọ show off fún Tanzania. Ìwọ tó pò kàn dé Tanzania lásán, ìlú àwọn Haúsá, ìlú àwọn jèríjèrí tó ti ń jèrì. Ṣe rí àwọn kan tó máa ń pè ní sábà tuntun kẹ́ tó máa ṣe ntakun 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 tẹ́yìn wọn ti jóná báyìí? Tanzania ni wọ́n o. Àwọn yẹn ló ń gbé lábúlé Tanzania, àwọn tó ń lajú orí ẹ̀ báyìí, tó ń gbé ẹgbẹ́ orí ẹṣin báyìí, ó sọ pàkọ́nù ni pẹ̀lú aṣọ tó dàbí aṣọ tó wọ̀ ń jọ yẹn. Ọlọ́run ló mọ ọdún tó ti fọ̀, gbogbo ẹ̀ dúdú mọ́ ẹ lára kirikiri ni. Ó sáré ya fọ́tò báyìí torí pé ó gẹ̀ṣin rí, ó gẹ̀ṣin, ó lòṣì, agẹṣin kólé, agẹṣin kólé. Wọ́n gbé sórí ẹṣin báyìí Tanzania, ó sọ pàkọ́nù ni. Ó tún wá dé akoto. Olórí bú kẹ́ṣin má bàa fọ́ ẹ mọ́lẹ̀. Ẹṣin ò lè la ẹ mọ́lẹ̀. Ìwọ kẹ̀, 20 ọdún lè di gbọ̀ngbọ̀n yìí, ó lè kú, ó máa láre kú ni. Ìwọ wàá tọrọ kú òní rí. Eléri ibú yìí ó fò. Ìwọ ò ṣe show off. Ordinary Tanzania lẹ́lẹ́bẹ̀ yẹn ni tó láṣìgbẹ́ǹtì o. Orí ẹṣin ẹlẹ́ṣin ló wà o. Ẹṣin tó tún gùn wọn lẹ́ṣin òkìje òbò ẹ padà, òórùn òbò ẹ padà pẹṣin. Olóṣì olóbò mú kọ. Ìwọ ò show off. So show off yẹn tí wọ́n lọ ṣe ń bẹ̀ yẹn, òun náà ló fẹ́ kí Lizzy Anjorin wá ṣe fún ẹ lamẹ́ríkà náà. Wọ́n dẹ̀ fún Amẹ́ríkà títí wọn, wọ́n fi wọ̀n ẹ́, òun á sọ pé wọ́n ṣe show off. Ẹ ti rí sí pé ìkà jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ká láwọn ọmọ ẹ̀ ló ṣe, àwọn ọmọ ẹ̀ ló ṣe success yẹn, kò ní pè show off o. Ká lóun ló ṣe success yẹn, kò ní pè show off o. Ẹ̀yin náà ẹ̀ wò ìyẹ́ ìyá tó bí Esabod, ìyẹ́ ò lọ́kọ tó fi jáde láyé. Ìyẹ́ ẹ̀ single mother kú ni. Òun fún ara ẹ̀ náà, age of 24 years tó wà ẹ̀ lọkùnrin ti fi sílẹ̀. Kò bọ́kùnrin gbé láàárọ̀ dalẹ́ rí. Ó máa ń gbóyún ni, ó máa ń pàtẹ òbò, ó máa ń gbóyún ni. Wọn ò bá gbé látàárọ̀ dalẹ́ rí. Kò sọ́kùnrin tó bá gbé láàárọ̀ dalẹ́ rí. Olórí burúkú yóò ṣe pẹ̀lú ẹ̀ náà, òun náà ó ti ń kú sórí single mother báyìí. Àwọn ọmọ òfò tó bí, àwọn yẹn náà ti kú sórí single mother. Ègún ni. Àwọn ọmọ ọmọ ẹ̀gbọ́n orí single náà lọ máa kú sí. Àtòrí àwọn ọmọ ọmọ ẹ̀ ni wọn ò ní gbérí mọ́. Ìran Esabod ó máa parun ni, kò ní gbérí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Lágbára àwọn onílẹ̀, lágbára àwọn tó nílé ayé, sòfà táyé bá ń dáyé, téèyàn dẹ̀ ń jẹ́nu èèyàn, àwọn ọmọ ọmọ ẹ̀ wọ́n máa kú sórí single ni. Ìran wọn ò tún tàn mọ́ lórí ìkọ́sẹ́ Esabod ṣe tó dá lára nínú ayé àwọn èèyàn. Tèmi ló máa fi ṣolúfimọ́.
And going to Nigeria is going to cost me.
Ah. So coming to America that you are challenging Lizzy Anjorin just to make content on your page is not going to cost her. So Lizzy Anjorin ló ń káwó lórí igi. Àbí? Bí ṣebí Lizzy Anjorin ló ń káwó lórí igi. Kò cost wọn, ó lò ṣì. Ìgbà tí wèrè lọ Tanzania, kò cost ẹ̀. Pẹ̀lú bó ṣe lọ Tanzania náà, wọ́n padà fi ráre ni. Wọ́n wọ́ wèrè sẹ́gbẹ̀ẹ́ ni. Wọ́n gbé fúláwà pàdé wèrè ní airport.
Wọn ò tiẹ̀ ṣe é rí pé wọ́n rí wèrè. Party la kàn ti rí wèrè, party lọ ti rí ẹ̀. Ah, ó lọ fà olóòórùn ni ẹ o, onídọ̀tí ni ẹ, ò jẹ́ èèyàn o. Ah, ọmọ ò jẹ́ èèyàn. Àwítọ́ sọ pé ìwọ ní ìwọ tó pé wèrè wèrè gidi. Ah.
Last time I went.
Ẹ má wà dá lóhùn. Wọ́n ní if she buy hire purchase cafe, she will show off. Eléyìí tó yẹ pé chairman àwọn show off ni. Ẹ tó yẹ pé ó tún lọ jẹ́ àwọn ọmọ ọlọ́mọ igbó fi ṣe show off pé ẹwà àwọn ọmọ mi wọ́n ṣe graduation, ẹwà àwọn ọmọ mi wọ́n ṣe graduation. Ọmọ ọlọ́mọ ló lọ jí gbé o. Àwọn máa sọ pé ẹwò, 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 ẹwò. Kò ní gbé kámẹ́rà dúró kẹwò o. A bá ní ẹwò, ẹwò, kì í ṣe show off, ẹwò. Ṣẹ́ ti rí, ṣẹ́ ẹ̀ rí bó ṣe máa ẹwò. Mo fẹ́ fi nǹkan wọ̀nyí sí, máa ṣe báyìí. Ẹ wò, ṣèbí tí wọ́n fẹ́ fi nǹkan wọ̀nyí TikTok ṣe bóun rè, but òun máa yẹ. Ẹ wò, ṣẹ́ ti rí, ṣẹ́ ti rí? Mi kàn fẹ́ kẹ́ screenshot ẹ ni o. Ṣẹ́ ti rí ẹni pé kì í ṣe show off? Ṣẹ́ ti rí? Ẹ ṣẹ́ ti rí ọmọ mi kó ṣe graduation? Ṣẹ́ ti rí? Olórí burúkú, ó lò ìṣì mímọ ọmọ òfò tó ṣe graduation, ọmọ ètò ẹ pé iwájú àwọn ìgbárùmọ̀lẹ̀ lọ ti ṣe graduation. Àwọn ọmọ ẹ gbogbo nǹkan tó máa jẹ́ láyé, iwájú òòṣà lọ ti ń jẹ, iwájú òòṣà làwọn ọmọ ẹ ti ṣe graduation. Olórí burúkú akóṣìbèrò olòṣì. Ẹhẹ́, kí tó máa play lọ, ẹjọ́, if ẹ̀yin bloggers that you are supporting us, if you are reside in Nigeria and you need data, mo ti fún àwọn kan lóṣù yìí o. Ẹ̀yin tí mo fún lóṣù ẹ̀ má yín bọ̀ sí mi o. Mo lè ti fún àwọn kan ní oṣù tó kọjá. If you are, I have not give you money. If you are living in Nigeria and you need data, please send message to me and your page name so that I can give you money. If you are one of the blogger that is supporting one of Lizzy Anjorin, sorry, one of the blogger that is supporting your role model, you are dedicating your page to support, to show love to your role model, please contact me. Contact me. Let me give you are in Nigeria and you need data just to boost your phone, ẹ pè mí and send me message on my page or on my WhatsApp that Z, this is my blog oh, that I'm using to support my role model. I need data. So you send me your account number, I will give you money. 20K no just to buy strong data. So àwọn commentators wa, Àdó tó ṣe àmẹ̀bọ̀ Gistlover page is a new page o. Ọ̀gá, ṣé ẹ̀ support wa ni àbí báwo? Ẹ̀bẹ̀ kàn fi ń comment. Ṣe láwọn page ẹ̀yin èèyàn yóò fún mi joy? Ṣe fi ń comment ni àbẹ̀ fi ń support wa? Ẹ wo bí àwọn ọmọ òṣì ẹ ṣe forúkọ yèyé mẹ́sàn sí page ẹ̀yin náà, ẹ fi tiwọn sí page yamayama. Ẹ fàjá, ẹ fà kógùn, ẹ fàjá, ẹ fà kógùn. Bọ́n ṣe forúkọ yèyé mẹ́sàn sí page, ẹ̀yin náà ẹ forúkọ favourite wọn, ẹ fi sí page lọ kó lọ fà. Ẹ fàjá, ẹ ǹlẹ́ o. Àdótòṣì àmẹ̀bọ̀ Gistlover. Are you blogging or you are commenting? You are just commenting with the page. Ẹ lọ sọ́dọ̀ àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ o, Madam Kẹ́mi Olúnlọ́yọ̀. Wọ́n fèmí ń joy. Mi ò mọ̀ bóyá wọ́n fẹ̀yìn náà ń joy. Ṣé mo ṣe wà tí bá ti parí show, orí péjì wọn mo wà lálẹ́ àná nígbà tí mo fẹ́ sùn. Bá ń gbọ́ after tí mo visit page wọn tán, tí mo ṣe tourist lórí page wọn, kò sí nǹkan tó rárá. Mo á rọra gba oko, ah, oko àṣekára ẹ get, mo fi step down. Ah, gbogbo ẹ̀yin tẹ́ fi péjì àǹtí Kẹ́mi, Madam Kẹ́mi Olúnlọ́yọ̀ yẹn, tẹ́ fi gbádùn ara yín, gbogbo wọn máa lulẹ̀. Send me message. Ah, ṣé mi ti fún gbogbo wọn máa lulẹ̀ lówó ni? Haven't I give you money? Àbí? Ah, ní màmá dákun, ọkọ mi kò sí tó so. Madam Gaza, kí ni tẹ́kọ̀ yìí kò yé mi.
Tí màmá dákun, okó mi kò sí tó àbí ọkọ mi kò sí kò tó, ọkọ mi kò sí tòsí. Òkè ọkọ yóò sí tòsí. Ah, ẹ má bínú. I apologize, I apologize. Ẹ má bínú, èmi ò fẹ́ parọ́ ni. Ah, àní nígbà tí mo ka, ah, àná yẹn ó rẹ̀ mí, mo fẹ́ wá ṣe ṣò lánàá, ká má parọ́ bọ̀. Ah, ìgbà tí mo dáná tán, ó ti rẹ̀ mí. Mo wá lọ sórí péjì àǹtí Kẹ́mi, èèyàn kan náà ló tag mi sí pé ah, ńlọ́gbọ́n Madam Ko, ah, wọ́n ti break table. Ok, gbogbo wọn máa, mo ṣáà rí i pé ìyá wa, ìyá wa nìyí, ṣe fẹ́ máa gbé mi tàbáyé ni. Orúkọ yín mo fẹ́ dáńgbà yẹn, ẹ̀yin àti ẹni ìjà ò bá, ẹni ìjà ò bá àti ẹ̀yin, orúkọ yín ó máa confuse mi. Kò ní bàjẹ́ fún yín, Ọlọ́run. I got you, mama. I got you, ma. Àmọ́ máa rí yín, àmọ́ máa rọ́wọ́ yín. Ẹ wo màámi, ẹ tẹ́ ẹ̀ bá tí lọ sórí péjì Madam Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ visit ẹ o. Ṣe rí, kò tẹ́ bá ẹ̀yin tẹ́ ẹ tẹ́ visit péjì yẹn lánàá, tẹ́ ẹ dòkó lánàá, tẹ́ bá visit péjì yẹn lénìí tó fún yín joy. What? Who is there? Who? What happened? Hey! Close the door. I'm coming. Don't take it, oh. Àní ẹ̀yin tẹ́ ṣe tẹ́ lọ sórí péjì yẹn, tẹ́ ìdókó lánàá. Ah. Ẹ visit péjì yẹn. Kẹ́ wá ra, kẹ́ wá lọ bomi sára. Tẹ́ bá ti visit ẹ̀ tán. Náà kẹ́ tó visit ẹ̀, kọ́kọ́ bomi sára. Tẹ́ bá ti bomi sára, ẹ má wọ̀ nǹkan kan tọkọ yín bá ti wà lẹ́gbẹ̀ẹ́ yín ni o. Ẹ ra tilẹ̀kùn lẹ́yìn tẹ́ bá láwọn ọmọ. Ẹ má wọ̀ nǹkan kan. Ẹ ṣáà wà lórí bẹ́ẹ̀dì. Ẹ wá máa visit page yẹn. Ẹ bínú yín bá ṣe ń dùn, ara yín á máa ṣe zìgìzìgì. Ara yín á máa ṣe zìgìzìgì. Ọkọ yín á máa wò pé kí ló ń ṣe léyìí, kí ló dé, kí comment ló wá ń kà ní. Ẹ ní ògbà tí nǹkan máa wọnú nǹkan, ah, á wá dà pé wọ́n ń do yín báyìí, wọ́n tún wá ń kán oyin sí. Ẹ wò oyin rè. Á dà pé bọ́n ṣe ń do yín báyìí, wọ́n wá ṣe báyìí lánàá ẹ̀, wọ́n á kán oyin sí. Wọ́n ń do yín o, wọ́n tún wá ń kán oyin sẹ́nu yín. Wọ́n ń do yín o, wọ́n tún wá ń kán oyin sẹ́nu yín. Wọ́n ah, dídó àná yẹn ó lọ fà á. Èyí tọkọ yóò sì lé, ẹ wá bínú. Ọkọ dá lára. Ọlọ́run má pọkọ wa. Ọlọ́run má pọkọ wa o. Ọkọ dá lára. Kọ́ra máa fún yín ní jẹ́lẹ́jẹ́lẹ́ báyìí. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ka comment yẹn? Ṣẹ́ni tẹ́ bá gba okó yẹn tán, tí ẹ bá sùn, tí ẹ bá sùn, kẹ́ domi ẹnu ẹ pè mí lọ́mọ àlè. Ìyá Máyégún, ẹ má rànjú, ẹ má rànjú. Princess, kí ló dé tẹ́ pè mí? Ẹ má pè mí pa. Àní ẹ visit page Madam Kẹ́mi. Tọ́wọ́n bá dóyin kó dàbí pé wọ́n ń kó yín sí lẹ́nu, ẹ pè mí lọ́mọ àlè. Ah, ṣe rí dídó yẹn? Alala, kí wàá lọ fi ṣe scissors, scissors style, scissors. Ah, ṣe rí ìgbà míì wà tó jẹ́ pé àná ni mo mọ adùn oko after tí mo tí péjì ìyá yẹn, ah, ìyá yẹn, ah, Ọlọ́run nípa ìyá yẹn fún mi báyìí. Ẹ lè visit page wọn náà lórí TikTok o. Ah, bọ́n ṣe ń ṣe fídíò lórí TikTok, lọ́n ṣe write up lórí Facebook, wọ́n sì tún ju bọ́ǹpù lẹ̀. Ṣé tẹ wá fẹ́ ṣe kí ọkọ yín kó tó wá lọ jẹ́ olólùfẹ́ Lizzy Anjorin, kẹjọ ka message yẹn. Ah, wọ́n á máa ràn yín o. Ah, ẹ wò, tó bá ti wá rún yín tán, tó ń rún yín débi tó lápẹẹrẹ, ẹ wá ṣe sísọ style. Ẹ má ṣe sùngbàlájà, ẹ má ṣe ṣe báyìí, ẹ má ṣe yẹn. Tẹ bá ṣe yẹn kò ní dùn. Ẹ kọ́kọ́ ṣe doggy. Ẹ bá ṣe wá ṣe doggy, àwọn fún yín bá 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 bá. Eye comment tẹ bá kà ló máa fi fún yín o. Kò yé? Eye comment tẹ bá kà, ah, ló máa fi. Èwo ni stop it? Ẹ ń rànù.
Èyí comment ẹ bá kà ló máa fi fún yín ní kòbá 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 kòbá. Tẹ bá fẹ́ parí ẹ̀ pé ah, ìwọ tó yẹ pé ọkọ ò kí tètè ń dà, ah, ìwọ ló máa understand game tí mò ń sọ. Kì í ṣe àwọn tọkọ máa tètè ń dà. Ẹ̀yin tọkọ yín máa tètè ń dà, ẹ lọ́wọ́ àgbòjẹ̀dì fọ́kọ yín kó tó kàn yín, because ẹ̀ ní enjoy ẹ̀. Ṣùgbọ́n ìwọ tọkọ ò bá tètè ń dà, ah, kó ṣe àwọn kó wá fún ẹ ní scissors style, ah, lálálálá, kó wá jẹ́ ìtọ́ máa ń gèdì sí, ìtọ́ máa ń gèdì. Who is there? Who? I cooked rice. Do you want rice?
Yeah.
Rice?
Yeah.
I'm coming. Ẹ jẹ́ lọ fọmọ yẹn rice, mo ń bọ̀. Mo ń bọ̀. Ah, how I wish pé ó ṣe open camera kí n gbé yín débẹ̀. Ah, ó mà ṣe o. Ah, bọ̀ mo ń bọ̀, ẹ jẹ́ n sáré fọmọ yẹn rice. Mo ń bọ̀.
Ayédòjúra wọn lọ, mo mọ̀ mo dé Fìfẹ́ Garden, mo rí. Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo bá.
Gbogbo ẹni oríṣẹ́ yọ̀là fún tó fẹ́ gbégbé ayé ìrọ̀rùn di landlord láì ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà. Everbright Home Fìfẹ́ Garden, wọ́n ti parí gbogbo ẹ̀. Standard three bedroom bungalow with big gbogbo amáyédẹrùn pátápátá ló pé síbẹ̀. Living room tó tẹ́jú pẹ̀lú dining tó ṣe dáadáa. Kitchen tó jẹ́ tìgbàlódé. Yàrá kọ̀ọ̀kan ló ní standard wardrobe. Kò tán síbẹ̀. Ìdákúrekú iná ò sí. Pẹ̀lú ìrànlọ́wọ́ solar power. Omi ẹ̀rọ tó ń yọ gerege. Pẹ̀lú ètò ààbò tó péye. CCTV camera tó wà. Everbright Home Fìfẹ́ Garden. Àyè ìdárayá ń bẹ fún tọmọdé tàgbà. Kò wá tó síbẹ̀. Ní Fìfẹ́ Garden, shopping mall fún eatery, supermarket, pharmacy. Ìyẹn tó wà ní sẹpẹ́. Fún èyí láti darapọ̀ máwọn tó ń gbègbè ayé àlàáfíà ní Everbright Homes Fìfẹ́ Garden tó wà ní Arárọ̀mí, Ọ̀bálẹ̀, Àkúrẹ́, Ondo State. Iléeṣẹ́ Everbright Developer and Real Estate Company Limited tí wọ́n bójútó. Nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè: +2348033207022 tàbí +2349012543471. Everbright Homes Fìfẹ́ Garden, ayé dòjúra wọn lọ́mọ.
Ọba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo bá. Ní Fìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo bá. Ayé kù síbì kan, Ọlọ́run, mo dé bẹ́ẹ̀ mo bá. Ọjọ́ tí mo dé Fìfẹ́ Garden lákùrẹ́, mo dé bẹ́ẹ̀ mo bá. Ètò ààbò tó dájú, mo dé bẹ́ẹ̀ mo bá. Lọ́ba ilé nílùú Àkúrẹ́, mo dé bẹ́ẹ̀ mo bá. Tòsí airport lákùrẹ́, mo dé bẹ́ẹ̀ mo bá. Everbright Homes, mo dé bẹ́ẹ̀ mo bá. Ìfẹ́ Garden, mo dé bẹ́ẹ̀ mo bá.
Mo ti dé o, wọn ní fẹ́ lòmíì ṣe mí. TikTok a ṣe máa gbé yín gòkè o, tá a máa ganu sí o. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, Zee Mama, kí ló dé kí mo ṣe? Ẹ̀ṣẹ̀ tí bú mi darí. Kí ló dé kí mo ṣe? Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, what is scissors style? Ah, ẹ lọ bèrè lọ́wọ́ ọkọ yín. Èmi kọ́ máa kọ́ yín scissors. Ẹ jẹ́ ìfàjà. Scissors ni ìtẹ́ máa ga tán ẹlẹ́gbẹ̀ẹ́. Kò yé yín, ọkọ yín náà máa dẹ̀gbẹ́, ẹ jẹ́ máa dẹ̀gbẹ́ ṣé ni, ẹ máa dẹ̀gbẹ́ rúnra yín. Page woman yẹn ló lè jẹ́ kó dùn mọ́ yín o. Ẹ lọ visit page woman yẹn o. Tẹ́ ẹ bá ti lọ visit page woman yẹn, ẹ bá kàn dóyin kò ní dùn. Ń fàjà fún yín. Ah, wá dóyin kò ní dùn. But ìwọ tó bá mọ̀ pé ọkọ̀ ń gbẹ́ dà, máa lẹ̀ tán ṣe gbogbo fẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ò lè enjoy ẹ̀. Ìwọ tó bá ń pẹ́ dà, gbẹ́njọ́ra. Ṣùgbọ́n bí mo ṣe dìde yẹn, mo ti lose energy. Ẹ jẹ́ àmà ṣe ṣòlò.
Last time I went, it's going to cost me. All my fans, you are all in the same blue. Mama, ẹgbà, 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 wọ́n máa ṣe lé, àti ìkíní kan. Kò sẹ́ni tó lè fún mi ní nǹkan kan lẹ́yìn.
Irọ́ ló pa o. Ọlọ́run fáṣọ òun ní ọmọ ẹgbẹ́ ẹgbà. Ìwọ sẹ́ pé wọ́n padà kó wá fún ni. Eléré ibú. Wọ́n padà kó wá fún ẹni. Ẹ tó kó wá fún ẹ gan-an, ó tún jí gbé. Mo ń gbọ́. Ọlámilékan ọmọ Aláṣàbí rèé o, I love my son. Yes o, yes o, mi ò kú o, mi ò yá wèrè o. What is your name? I'm Ọlámilékan by name. Ọlámilékan. Àwọn fans yẹn wò wọ́n tó lọ jí ọmọ gbé.
First time tó lọ Nàìjíríà, ó jọmọ gbé ni. Àti ẹ̀dúgbọ́ pò padà jẹ́yàn gbé ní Tanzania. Ó lọ jí Rílí gbé. Rílí wà lórúkọ ọmọ yẹn, Rílí, Rílí wà. Èmi mo cast ẹ̀ pé ẹ gbà wá o, security bí àtàlàtì ó ti jọmọ gbé.
Olówó Nàìjíríà gan máa tọrọ owó lọ́wọ́ ẹ̀ pé kí ló mú bọ́ Esabod.
Olówó Nàìjíríà máa tọrọ owó lọ́wọ́ ẹ̀? Àbó yá wèrè, àbó ṣí èrè. Olówó Nàìjíríà ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀? Ṣé àwọn akúṣe family ẹ̀ tó ń tọrọ owó lọ́wọ́ ẹ̀? Olówó Nàìjíríà máa tọrọ owó lọ́wọ́ ẹ̀, kí ló ń wẹ̀ sábà? Ṣé wọ́n wá jẹ́ ẹnu èèyàn ni? Àwùjọ àwọn olóríire wo lọ́pọ̀ ẹ̀ sí? Ìwọ sọ pé ó attend àwùjọ olóríire rí. Ẹyọ kan tó dẹ̀rẹ̀ máa attend nígbà tí daddy mi gbé lọ sí Nàìjíríà. Ó déwájú Arẹ́gbẹ́ṣọlá báyìí, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí jáwé tó ń jójó wèrè pè, tó ń jójó jójó yàkáwò, jójó yàkáwò, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí pẹ̀lú wig wèrè tó sáré lọ rà fún ẹ, pẹ̀lú gown òṣì tó wọ̀. Ìwọ tó hàn pé láwùjọ àwọn olóríire rí, kò sí àwùjọ olówó kan tó pè é sí rí. Bí kò jẹ́ pé tó bá pè é sí party London, wà á débẹ̀ báyìí, bó ṣe ń jewé ewúrẹ́ ni ẹ tẹ́lẹ̀. Wàá fẹ́ jẹ salad, olówó ń jẹ, òyìnbó ń jẹ salad àtàwọn classic people. Ìwọ wàá máa jẹ salad bíi pé ìyà ti jẹ wọ́n ṣẹ̀tú ẹlẹ́nu ẹ̀wọ̀n ni. Wàá máa jẹ gbogbo ẹnu ẹ báyìí, wọ́n máa kún fún cream salad, gbogbo ẹ̀rẹ̀, gbogbo ìbẹ́ máa wà lẹ́nu ẹ báyìí, wàá máa já tó máa jẹ́po sáyà at 64. Ọ̀dẹ̀ orí ẹgẹẹgẹ kò ní dá fáwọn tí ìmọ̀ ẹ̀tọ́ bá wà arrest ní Deutschland. Wọ́n máa ṣòfò ní gbogbo, wọ́n máa gbọ́mọ ọ̀sìn. Wọ́n máa sọ pé ìwọ àníkíwọ kìkì àwọn ọmọ tiwọ kọ́dọ̀ òkú ayé kó máa gbé wọn dìgbà, àwọn máa gbọ́mọ sin ni. Bí ìkan lára àwọn supporters ẹ̀ bó ṣe fọjọ́ ọlọ́jọ́ lọ, ìyẹn Akínwùmí Chukwuwendu tó fọjọ́ ọlọ́jọ́ lọ, bí àwọn tó kù ṣe máa fọjọ́ ọlọ́jọ́ lọ mọ́ ẹ lọ́wọ́ nìyẹn. Abó yáwèrè. Olówó ló ń béèrè lọ́wọ́ ẹ pé ẹ ṣe bó ṣe bìdítù àwọn olówó Nàìjíríà. Àbó sínwín, àbó sínwín. Ìwọ ọmọ ẹrú yìí, ìwọ ọmọ òṣì, ìwọ tó ní kankan tó ń pera ẹ somebody, ìwọ nobody tó ń pera ẹ people. Abẹ́ máa rọ ọmọ ẹrú tó ní olówó Nàìjíríà. Ẹ̀mí ọ̀gá, ah, ẹ̀mí ọ̀gá, ẹ̀yin lọ fà o bọ́ ká má parọ́. Ah, comment yín yẹn ó lọ fà o. Kò síbi tí mi ò kiri pẹ̀lú ojú yín tó dàbí baby, ojú yín tó dàbí baby yìí. Ah, tí má ti rí comment yín báyìí, ó máa ń fún mi joy. Ah, ẹ ń gbà rárá rárá, ẹ sì ń gan nu comment o. Ṣẹlẹ̀ mi ọ̀gá yìí, ah, ẹ gbọ́dọ̀ ṣe tó wà ń bẹ̀ o. Ẹni yẹn ya wèrè gan o. Mo ní wọ́n ṣe ń bá àwọn ọmọ àdó tó ṣì tó yẹ. Ah, ṣe ti visit torí ẹ ṣe gbọ́dọ̀ miss. Ṣe ti visit page Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀? Ẹ̀mí ọ̀gá, ah, ṣe ti visit page Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀? Tẹ́ ẹ bá ẹ tí visit ẹ, tí bá parí show, ẹ lọ visit ẹ o. Ṣé torí pé mo ní kẹ́yìn èèyàn visit ẹ, ṣé torí ẹ lè ṣe wá fi page mi lẹ̀ tẹ́ lọ́ ń visit? Alábòsí nìyí. Torí ẹ ní mi fẹ́ fún yín ní update, mi fẹ́ fún yín ní update.
Mo bọ́ Esabod. Àwọn tó wà ní airport tó tún mọ̀ mí gan, tó ń pariwo, "Màmá Esabod, Màmá Esabod o, àwọn ò gba náírà o," kíní kan euro mo tún fún wọn.
Gbẹ́nu òṣì sọ́hùn, ìwọ nìkan kọ́ ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ṣọ́ra wà yìí gan. Lady mt 2mt ẹ̀ ǹlẹ́, káàbọ̀ o. Ṣọ́ra wà yìí gan, kò sí ẹni tó máa gba Nàìjíríà airport yẹn tó ní tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ṣòro bó jẹ́ èèyàn lọ ṣe ń tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni. Ẹni tí ò ní kọ́bọ̀ gan, wọ́n máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹni tí ò ní kọ́bọ̀, wọ́n máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Tó bá ń wù ẹ́, wàá fún ẹ, wàá fún wọn. Bó sì wùn ẹ́ náà, ò ní fún ọ. So kì í ṣe pé ó jẹ́ bàbàrà gan pé kinní kan pé wọ́n tọrọ owó lọ́wọ́. Everybody ló ń tọrọ owó lọ́wọ́ ẹ̀. Ẹ lè ṣì àwọn gbé wọn ẹ sábọ̀dọ̀, àwọn ògbà náírà, àwọn ògbà euro. Ìwọ ìwájú èèyàn ni. Ìwọ ìtí Alhaji Wasiu Ayinde tó rówó ra ticket bàtọ́ kọ́ máa lọlé, Alhaji Wasiu Ayinde ló ra ticket fún ẹ. Ìwọ tó yẹ pé wọ́n fẹ́ ṣe give away sí Nàìjíríà ni. Yan níbo apọkọjáyé ẹ̀ ńlẹ́jàre.
I don't have that extra money. I will use that money to go to America to flex.
Irọ́ ló ń pa o, irọ́ ló ń pa o, ó lò sí ní o, irọ́ ló ń pa o. Ó lọ Tanzania, ó lọ gẹṣin o. Ẹ bèrè lọ́ọ̀ pé kó fi gbèsè ayé ẹ̀bùrà sí pé ṣáyé Nàìjíríà òun bóyá sáré dé Tanzania. Wọ́n ti bẹ̀rẹ̀ ìjà. Àwọn tèmi sọ kọ́kọ́ máa jà sí, wọ́n ti bẹ̀rẹ̀ ìjà.